Ǹjẹ́ kí la mú wá lénìí o nípa ọ̀rọ̀ brọ́dà wa Tani Olohun tí àwọn mùsùlùmí alákatakítí tí wọ́n fi ọwọ́ agbára gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n. Èní ni wọ́n gbé wá sí court. Mo mú fídíò ẹ̀ wá, ẹ jẹ́ ká jọ wò ó. Kẹ́ ẹ wo bí àwọn alákatakítí, kẹ́ ẹ wo nǹkan tán dán lára. Ah, ó mà ṣe o. Ọ̀rọ̀ gan náà ti sọra ẹ̀. Ṣé ẹ̀sìn àbáláyé ṣóun ni jàgídíjàgan ni àbí ẹ̀sìn mùsùlùmí? Ẹ̀yin ẹ jọ wò ó fúnra wa. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ wá comment sábẹ́ rẹ̀, ẹ comment sábẹ́ ètò yìí. Ẹ sọ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn jàgídíjàgan. Ó mà ṣe o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ó yá, ẹ jẹ́ á jọ wo fídíò náà. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ìṣẹ̀ṣe làgbà.
Whatever happens, their name should not be exonerated. We are calling on them to toe the line of righteousness. History will judge everybody who will be in court tomorrow to hear the bail application for this same our client.
Please, a question. We heard that under the law in Kwara State, magistrate court only have 14 days to remand a suspect or an accused person. But now I think the Tani Olohun has been remanded for over 1 month now, going to 2 months. Please, what can you say to this?
Well, it's so clear, even to a deaf man or a blind man rather, who knows, who can hear, he knows the position of law, that every bailable offense, the application, the what is it called? The defendant must be admitted to bail. And in this case, our client here has spent close to a month, close to a month for an offense that he did not commit. And the CJ, the Attorney General, and what have you are in this state. That is not the position of law. He is entitled to have been admitted to.
Can the name of the judge be named?
More than 24.
Can the name of the judge be mentioned? Can be mentioned?
No, no.
Okay.
We'll get there. It's left to the reporters to investigate.
All right. Thank you very much.
So it is barbaric. We are disappointed.
Thank you very much. So
We are very, very happy.
Let's go. Ká lọ sọ́dọ̀ lọ́yà.
No, ẹ má jà lọ bẹ̀rẹ̀ because wọ́n máa lọ attack ẹ̀. They are everywhere to attack us.
Was here and there was a conversation between me and last court session. He asked me that do we make the report? Now, I want to ask, do we go to the station now and make a formal report that you have been jailed? That's march there. That's march to the station.
Let's go to the
It's not far. So it's trackable.
Let's go there.
Let's go and report officially.
We don't have to shout.
So ẹ já lọ report officially.
It will be a formal thing.
So
Yes, because do we report? No, not go there and okay.
But where is the way? We wanna
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Let's go and the lawyer.
So we are going to police station to report them. They are chasing us. They are chasing us up and down. We have to report them so that ẹ já gba títì, ẹ já alẹ́ gbà báyìí.
Officer, we are going like this.
Anywhere lálẹ́ gbà, gbogbo ẹ̀ ló dá. Ẹ já gbà bí, ẹ já gbà bí. They are chasing us everywhere. They are chasing us. We are going to police station to report them. They are chasing us.
Ṣé wọ́n tún tẹ̀lé wa? Ẹ̀ that's good.
Wọ́n jẹ́ wọ́n tẹ̀lé wa lọ́wọ́.
Ọmọ fídíò kan yín tẹ̀lé wa.
Kẹ́hìndé kan ó wà ní báàgì.
A ti fọ́ mọ́tò àwọn èèyàn.
Wọ́n ti fọ́ mọ́tò àwúrẹ́ là.
They are chasing us. They are chasing us up and down. We are going to the station to report them. We are going to police station to report them. They are chasing us. They are after us.
Yóò tẹ bírèkì lójijì ni. Kò í ṣe pé kò lè kú. Kò lè délé.
Ẹjọ́ bá ń ti ṣíìpù yẹn wá òkun.
Lórí ohun tó ń ṣẹlẹ̀ tí àwọn ẹlẹ́sìn alákatakítí láwọn ọ̀fẹ́ láyé ìṣẹ̀ṣe kò fi rí ló sì jẹ́ pé Nàìjíríà.
Kò lẹ lómi. Fọ́ọ̀rọ̀ kọ́ọ̀tù rẹ̀ fọ́ọ̀rọ̀.
They are ready to kill us. Like seriously, they are more than 10 million after us, laying ambush up and down to injure us. They spoiled one of our cars. One of our cars was spoiled, and some of our guys was beaten, spoiled their phones, their everything. They are more than, but we need assistance from the governors, from the commissioner of police, from the big, big people in the world to stand up and support us. This is our father's land. We cannot accept rubbish or anything embarrassment.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kí kíní ẹ̀ kó jìnnà sí tí mo wà. Nẹ́tíwọ̀kì ẹ̀ mò ń lò. Àbí ẹ kì í pọ́n ẹ kì í. Bí mo ṣe ń lọ, ó wà sálẹ̀.
No, don't video them, please. There are people spoiled the car there. They have broken the windscreen. And what we are doing, we are marching to the
Go to the police headquarters. So we are also going to the police headquarters.
Because they may ask you, you know whether anybody.
So we are marching down to the police headquarters, Kwara State, which is not far from here. So we are calling on all well
We know many of them.
You know why I did that?
In case we see them, that we can point.
Sọ fún wa. So we have.
They are threatening us. Look at them at the front. Any junction we pass, they are after us. They spoil one of our cars. They spoil one of our cars and they spoil some of our boys' phone. Look at them. Look at them here and there. Where is the station?
Station wà mí. Ẹ̀gbá títí ẹ má gba kọ́nà.
Lójú ayé gangan báyìí.
Please, we need assistance from the people, the Yorubas, Igbos, any tribe you are.
So we all all well meaning Nigerians, all Yorubas, We are currently being ambushed.
Just assist us. We are receiving what not expect from these
About 100 of us currently being ambushed at Ilorin. We need help.
No any assistance for us.
And it's obvious that the police are working with them because no police are trying to even secure us.
We are in need of you people.
Hello, officer.
Ẹ gbà ó.
Agbófinró wọn sojú ìṣáájú. Tó bá yẹ kó níṣẹ̀ṣe ló ṣe máa ṣe ṣe, wọ́n máa rí ètò àti tìmọ́lé nu wọn. Ẹ gbèjà wa, ẹ má wò wá ràn. Ìyà ń jẹ wá o. Gbogbo oníṣẹ̀ṣe lágbàáyé, ìyà ń jẹ wá. Àwọn agbófinró wọn sojú ìṣáájú. Wọ́n ti ojú ìṣáájú. Àwà pẹ̀lú wọn bí.
Wọ́n gbọ́, wọ́n ṣe ojú ìṣáájú. Tó wá pé àwọn oníṣẹ̀ṣe ẹgbà wá, gbogbo ibikíbi tó ń ṣe wà lágbàáyé. Wọ́n jẹ wá o.
And yes, and they don't do anything. Àdẹ̀jọ́ lórílẹ̀‐èdè yìí.
Gbogbo eléégún, olóró, Ọlọ́bàtálá ní Nàìjíríà lágbàáyé, ẹ má wò wá ràn.
When they do it last time, ṣé wọ́n
Ìyà ń jẹ wá o, àlófin o, àlófin o.
Àmọ́ bá ṣe rí báyìí o.
Mọ́tò àràbà tó gbé wá, wọ́n bàjẹ́.
Àmọ́ bá
Wọ́n ṣe sọ àràbà wúre là. Gbogbo wa tá a wà ń bì, wọ́n ṣe sọ oríṣiríṣi náà ń wùwà oríṣiríṣi. Ọlọ́pàá dẹ̀ wà ń bí, ọlọ́pàá tí ilẹ̀ ní èsè rí tì.
Àti ìmọ̀ bí ká máa gbà. Àmọ́ bí a fẹ́ gbà báyìí o. Ẹ ṣàánú wa o.
Nítorí
Ṣé dandan fi ń ṣẹ̀sìn?
Èsì kí ẹ̀rù bà wá.
Ṣé dandan náà fi ṣe Islam ni?
Kò ní kí àbìlù kan táwọn ò lè gbà àtẹ̀fẹ́ kan, wọn ò lè gbà àtẹ̀fẹ́ kan tán. Ẹ̀rù bà wá o. Ṣùgbọ́n à ń fọwọ́ òsì pọ̀.
Gidi gan ni iṣẹ́ yìí kí lẹ́ ṣe? Irú bàbá táwọn tó gbà lábẹ́ wò sí màá tún sọ lámọ̀ sọ.
Àfẹ́ kí nǹkan bàjẹ́ ní bá ń ṣe. Ẹ bá wa ké sí àwọn ìjọba wa, bàbá wa Tinubu, ẹ má wò wá ràn o. Bàbá wa Tinubu, ẹ má wò wá ràn. Àwọn agbófinró Kwara State yìí, pàápàá jùlọ Ìlọrin, wọ́n sojú ìṣáájú o. Wọ́n sojú ìṣáájú, wọ́n yàn wá jẹ. Àwọn àbá yẹn oríṣiríṣi ọ̀rọ̀ ní sọ. Oríṣiríṣi ìwà náà ń wù tá a dẹ̀ dá wọn lóhùn. Á fi wọ́n rẹ́rìn-ín sí. Wọ́n tún ba mọ́tò jẹ́. Wọ́n sọ oko lu odidi ènìyàn. Àwa náà àṣà àdẹ̀mọ́ àmọ̀ kẹta ń ṣe o. Àfẹ́jẹ́ ìṣẹ̀ṣẹ̀ ó bàjẹ́ ni.
Ó ní agbára o. Gbogbo èròǹgbà wọn ni wípé kọ́lọ́run bá wọn paná Adẹ́bọrẹ́. Tán bá máa ṣàdúrà, gbogbo comment, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni wípé kí Ọlọ́run bá wọn paná Adẹ́bọrẹ́ kó wá gbé tìsìlámù ga. Ẹ ohun tó wá dífá fẹ̀yìn tẹ̀yìn fi sọ wípé kí Ọlọ́run paná Adẹ́bọrẹ́ kó gbé Ìsìlámù ga, òun náà ló dífá fáwa náà táwa náà máa sọ wípé kí Ọlọ́run pa iná Ìsìláàmù rẹ́ kúrò nínú ilẹ̀ Yorùbá, kó wá gbé Adẹ́bọrẹ́ kó gbé ga. Bẹ́ẹ̀ ni Olódùmarè, ọba adániwáyé, adẹ́dàá ṣẹ̀dá, ọba ńlá, ọba gíga, ọba tí ò sí nídìí àbòsí, ọba tó jẹ́ wípé ó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, òun náà ló dẹ̀ máa bẹ nígbà tí bẹbẹ ò tún ní bẹ mọ́. Òyìgíyígì Olódùmarè, ọba mímọ́, orí orí orí, ọba òkè, ọba orí, ọba tó jẹ́ wípé òun ló ń fi ọba jẹ, ọba tó dá wa, tó dá gbogbo èèyàn sínú ayé, tó dá gbogbo àgbáńlá ayé, tó tún wá dá àwọn ilé ayé lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, tó wá mú okùn tẹ́ẹ́rín èdìdì àṣírí ńlá téèyàn kan ò mọ̀, tó wá fi so ilé ayé ró, tí ilé ayé ò kanlẹ̀, tí kò kòkè, tí kò sì ṣubú, tí àwọn ènìyàn sì ń gbé nílé ayé àti gbogbo ilé ayé tó kù tó wà nínú àgbáńlá ayé pátápátá. Á jẹ́ kí ó pa iná Ìsìlámù run. Ẹ Olódùmarè, ọba tèmi ń pè yìí, tí mo kì síwájú yìí, ọba àkìkìtàn, ọba olórúkọ rẹpẹtẹ, ọba tí kò sẹ́ni tó rí rí, tí kò sẹ́ni tó mọ̀ ọ́ rí, ọba tó jẹ́ wípé òun ló mọ gbogbo ayé ṣùgbọ́n ẹnìkankan ò mọ̀ nínú ayé, ọba tó jẹ́ wípé àárí ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. Á pa iná Ìsìlámù run nílẹ̀ káàárọ̀ òjíire, á wá gbé Adẹ́bọrẹ́ ga.